Tèmi aláyọ̀, ẹ̀yin tèmi alálùbáríkà, ẹ̀yin tèmi ọlọ́pẹ́, thank you for watching me. Alhamdulillahi rabbil alamin. Ó wù mí kí n ṣe fídíò yìí ní English, but nítorí òfin, ká má bàa lòdì sófin wọn, ẹ jẹ́ kí n ṣe ní Yorùbá. Ìwọ tó bá ní oní English lẹ́gbẹ̀ẹ́, bá mi túmọ̀ rẹ̀. My best experiences pẹ̀lú black seed powder. My best experiences. Mo ti ṣe kan rí o, mo ṣe benefit of black seed powder slash àdódùn. Mo ti ṣe tipẹ́ tí mo fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ mi ni mò ń sọ yìí o. Ẹ lè lọ, ẹ lọ check ẹ̀. Benefit of black seed powder slash àdódùn under On Point by Two page orí YouTube. Yes, tí mo sọ experience mi nípa tí wọ́n fún mi lógún hospital tó jẹ́ pé instead tó yẹ kó help, ṣíṣe ló ń di ẹ̀mí ìrẹ̀wẹ̀sì, ẹ̀mí ìrẹ̀wẹ̀sì, ibi tí èèyàn lè sáré lọ kánmọ́kánmọ́. Ó ti pẹ́ kó ṣe sìn o. Ó wá di pé tí èèyàn bá ti lògùn yẹn, àfi kí èèyàn máa sùn, àfi kó weak, àfi kó tọ̀ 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 láì mọ omi, gbogbo ara gbẹ tán. Kì í ṣe ìsọ̀ méjì mẹ́ta o, ìtọ̀ tó ń lọ bí 12 pieces. Ẹ́ tó, alhamdulillahi. Mo ṣe kí ni níjọ́ kan, mo kàn wò ó papọ̀, mo kàn lọ dànù ni. So kí ni mo fall back at? Mo fall back at black seed powder. Ẹ má ṣì mí gbọ́ o, mi ò ní pé kẹ́ ẹ da ògùn inú o, kẹ́ ẹ lọ opt fún black seed powder o, wàá suffer ẹ o. It wasn't easy. It wasn't easy pé ìwọ tó ti ń lo orthodox medicine, ó wá fẹ́ jáwọ́, wàláì tó bá ṣọ́ra o lè bá kú. You understand? And síbẹ̀síbẹ̀ náà, pẹ̀lú best experiences mi lórí black seed powder, black seed powder alone kò lè act bí ògùn BP. Black seed alone kò lè act bí ògùn BP. O ní láti fi ògùn kan, bóyá wọ́n ti fún ẹ ní herbs kan tí ò ṣiṣẹ́ fún BP tẹ́lẹ̀, ìwọ join black seed powder sí, ó máa ṣiṣẹ́. Then it's best taken lálẹ́. Màá rí àwọn blogs kan, wọ́n máa sọ wípé ẹ lò láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Wàláì, bàbá ńlá kú irọ́ ni. Bóyá àwọn tó mọ̀ ń pa ẹ̀, tó mọ̀ ń pa nǹkan tá à ń sọ yìí. Black seed powder is best taken lálẹ́. Is best taken lálẹ́ because ó ní tendency láti jẹ́ kó sùn. Ó ní tendency láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ sùn. O sì bákan náà, o sì gbọdọ̀ mú púpọ̀. Tó bá fẹ́ lò ó, o gbọdọ̀ mú ju teaspoon, a little above flat lọ pẹ̀lú omi tó gbóná. Tó ọ wá fẹ́, á wá lọ́wọ́rọ́, wàá wá mú. Yes, tó bá dẹ̀ lò tán, wàá wẹ̀, wàá lọ wà ní position of relaxation. Yes, kò í ṣe pé bóyá kó lọ wà lórí bẹ́ẹ̀dì o, wàá ṣà wà, wàá wà relax. O mọ̀ pé nǹkan tó ṣe last lálẹ́ nìyẹn. Black seed powder, a fi ń gbé oríṣiríṣi nǹkan jáde. A fi ń gbé oríṣiríṣi nǹkan jáde. A fi ń ṣe òògùn like pains, waist pain, àwọn minor minor pains tó ṣe àwọn bóyá o ti lọ cut iṣan rẹ̀ níbì kan, ìyẹn kọ́. But àwọn minor one tó wá pẹ̀lú tedious work láàárọ̀ lọ́sàn-án, ó wá jí láàárọ̀, ó wá sọ pé ara ń ro ẹ́, a fi ń mix irú òògùn bẹ́ẹ̀. Bákan náà, a fi black seed powder, a fi ń mix òògùn àtọ̀. Ó máa fún ẹ ní àtọ̀, àtọ̀ rẹ máa, ó máa kí, ó máa lágbára gidi gan. Yes. Bákan náà, black seed powder anti-cancer ni, anti-cancer ni, anti-cancer. Yes. Bákan náà, my experiences, one of my best experience with black seed, ó ní pé ó take care snoring. Ó take care snoring. You see, oorun tó ń sùn yẹn, ó sùn. Ó sùn, ó snore, wàláì ó sùn. So black seed powder, ó máa take care snoring yẹn. Sórí black seed powder kan wá use mọ́ ní lálẹ́, kó bá lò tán kó lọ sùn, ó máa take care snoring yẹn díẹ̀ díẹ̀ díẹ̀, ó máa gbé ẹ débi level tó ń wá. But ìwọ tó bá ní underlying sickness, take care of it. O ní underlying sickness, bí òun ló cause ẹ kó máa snore, take care of that underlying sickness. But naturally, bóyá just snoring, black seed powder, one of my best experiences, ó máa jẹ́ kí snoring yẹn kó kúrò nítorí oorun tó mọ̀ sùn, oorun tó kún ni, oorun chìkéké ni. One of my best experience with black seed powder, òun ni pé as herbal practitioner, ó ń take care lumps. Ó ń take care lumps kó tó di pé lumps yẹn ó di cancer. Ó take care lumps. So black seed powder is anti cancer ni, anti, kìí ṣe ìgbà mọ́ dúró kó tó di cancer o. Tó bá di cancer, you are on your own. Mo ní ògùn lumps ni, lumps ọyàn. Lumps ọyàn, but tí ẹ wá rí pé lumps yẹn ó lè wá ní anywhere, so ògùn lumps ni. So categorically, ìwọ tó bá ní unwanted growth, tí wo ò fẹ́ kí unwanted growth yẹn kó di gọbọi, kó scatter kalẹ̀, black seed powder. Tó bá wá fẹ́ kí ó bó ṣe bí lumps yẹn bó ṣe wà níbi wherever tó bá wà, àbí unwanted growth tó wà níbi tó bá wà, O need láti cross check sugar. Sugar, o need láti minimize ẹ̀, because ó ṣeé ṣe sugar yẹn ló jẹ́ kí àwọn organs yẹn kó misfunction, kó wá di pé ó wá fún ẹ ní abnormal growth. Tó bá ti yọ ẹnu kúrò nínú sugar, tí o ṣe a kind of intermediate fasting, tó o wá lo black seed powder pẹ̀lú omi gbóná ní alẹ́, I'm telling you, ó máa shrink. Ìwọ tó bá dẹ̀, yes, ó dáa ká take care gbogbo nǹkan tá à ń fi sẹ́nu. Ìwọ tó wà lè take care nǹkan tó ń fi sẹ́nu, tó o dẹ̀ ń lo black powder yẹn, I'm telling you, ó máa bẹ́ẹ̀ take care growth yẹn to some certain extent. Mo ń sọ fún yín lẹ́ẹ̀kan sí, one of my best experience pẹ̀lú, yes, my best. Mi ò mọ̀ tiẹ̀, èmi sọ tèmi as a user and as herbal practitioner. Ó ní mò ń sọ fún yín sí pé one of my best experience lórí black seed powder, òun ni pé ó take care lumps, yọnu kúrò lórí sugar, yọnu kúrò lórí nǹkan tó ń feed ẹ̀. Sugar wà lára nǹkan tó ń feed lumps yẹn. Yọ ẹni kúrò ńbẹ̀. Anti-cancer ni kó tó di pé ó di cancer. Anti-cancer ni black seed. I'm telling you, nǹkan tí mo sọ yìí, mò ń sọ as experiences as a user and as a herbal practitioner tá a fún àwọn customer. Yes, herbal black seed powder, ó ní àwọn nutrients oríṣiríṣi, calcium, magnesium, zinc tó dáa fún ara. So as tó bá ti ń age, àwọn lost nutrients yẹn, tó bá ń lò ó, máa máa padà, ó máa máa padà sára rẹ̀. So categorically, màá sọ wípé anti-aging ni, but wàá mọ nǹkan tó ń jẹ. Yes, wàá mọ nǹkan tó ń jẹ, wàá dẹ̀ máa mumi. Alhamdulillahi, black powder yẹn, ó máa máa jẹ́ kó sùn. Powder ni mò ń sọ, powder ó ní mò ń sọ. Ẹ wò ó, ìwádìí sì ń tẹ̀síwájú, ìwádìí sì ń tẹ̀síwájú. So ìwọ tó jẹ́ pé òun wá oorun, ó máa jẹ́ kó sùn. Ìwọ tí lumps wà ní ara ẹ, ìwọ tó ní hypertension, help ara ẹ with one or two. Ìwọ tó ní body pain, waist pains, one of my best experience with black powder ó ní waist pains, ó ní waist pains. Ìwọ tó ní diabetes, but ó ní láti gbé support black powder yẹn pẹ̀lú àwọn oògùn alálùbáríkà tó ń ṣiṣẹ́ fún diabetes, fi tóra wọn, ó máa ṣiṣẹ́ perfectly, ó máa ṣiṣẹ́ perfectly fẹ́. Lórí diabetes, mò ń sọ níjọ́, mo ní ọ̀gẹ̀dẹ̀ tí ó dúdú tí kò pọ́n, òun ni kí ẹ máa fi ṣe oúnjẹ, oúnjẹ ṣékélé. Yes, oúnjẹ ṣékélé, vegetable púpọ̀. Ẹ fúnra yín ní time láti máa jẹun. Yes, gbogbo nǹkan tá a bá jẹ, tí diabetes bá ti dé, ó máa di sugar náà ni. So most of the time, ẹ máa jẹ́ kó ṣe díẹ̀, especially láàárọ̀ kẹ́ ẹ tó jẹun. Ẹ dẹ̀ máa jẹ best organics. Gbogbo oúnjẹ tí wọ́n ní kí ẹ má jẹ, ẹ sá kúrò. So lórí ti fídíò yìí, experience mi lórí black seed powder ni. À ń fi black seed powder yẹn, à ń fi gbé oògùn libido. Yes, lips, read my lips. À ń fi gbé libido, oògùn libido jáde. Ó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. This is not even about pé bóyá kẹ́ ẹ pè mí. Èmi kàn, mo kàn ní òkè, jẹ́ n share yín ní experience, jẹ́ n share yín ní experience. Lumps, o ní lumps tó jẹ́ pé o kàn feel lumps ní àyà rẹ, kó tó di pé wàá lead sí cancer, black seed òun snore. Gbogbo nǹkan tí mo kà kalẹ̀ yìí, black seed powder, this is on point by two. Yes, even on boost hormones, on boost immunity, immunity tí gbogbo ara rẹ ó build against infections, ó ń build immunity tó jẹ́ kí o wà stronger for any infection. Mo sorry, mo dẹ̀ ti stand on it, ó dẹ̀ ní reason. Yes, kò ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Gbogbo eléyìí, mo ní my best experiences. Kí ni experience tiẹ̀ lórí black seed powder? This is On Point by Two, always using my words to help others. Ẹ jọ̀ọ́, ẹ bá mi translate ẹ̀ sí ọ̀rẹ́ yín onígẹ̀ẹ́sìn. Bye for now.